Kú dédé àsìkò yìí, àsìkò iṣẹ́ àtòrọ̀, a kú ìsinmi òpin ọ̀sẹ̀. Ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sí etí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ kókó inú ìròyìn náà ṣáájú. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ti ṣe ìlérí fún kíkópa níbi ìpàdé G20. Àwọn igun ẹgbẹ́ òṣèlú Labour tí àwọn Lamidi Apapa ni wọ́n ti sọ ohun tó ṣe okùnfà bí Peter Obi ṣe fìdí rẹmi sọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹgbẹ́ àwọn alágbàtà epo lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti rawọ́ ẹ̀bẹ̀ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti wá àtúnṣe sí àwọn ibùdó ìfọpo orílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n ti dẹnu kọlẹ̀. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́ sí orílẹ̀-èdè Morocco látàrí ìṣẹ̀lẹ̀ ilẹ̀ rírì tó wáyé lórílẹ̀-èdè náà. Àwọn ará ìpínlẹ̀ Gombe tó fi mọ́ àwọn akẹ́kọ̀ọ́ ní ilé ẹ̀kọ́ gíga ìpínlẹ̀ Gombe ni wọ́n ti wà ní ìyàlẹ́nu báyìí látàrí bí arábìnrin kan ṣe sọ ọmọ tuntun sílẹ̀ láti ilé alájà. Ìròyìn ilẹ̀ òkèrè: ààrẹ tuntun lórílẹ̀‐èdè Gabon ló ti ṣe ìlérí láti dóòlà ẹ̀mí ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè náà. Lákòótán, lẹ́ka ìròyìn eré ìdárayá, ìfẹsẹ̀wọnsẹ̀ kò mẹ́sẹ̀ yọ láàrin orílẹ̀-èdè Morocco àti Liberia ni wọ́n ti sún síwájú látàrí ìṣẹ̀lẹ̀ ilẹ̀ rírì tó wáyé ní orílẹ̀-èdè náà. Wàyí o, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lápàbẹ̀. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa wò lẹ́kùnrẹ́rẹ́ tí a bá múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti fi èròǹgbà rẹ̀ hàn nípa ìgbáradì orílẹ̀-èdè Nàìjíríà ní kíkópa pàtàkì nípa ti ètò G20 àti ṣíṣe àfikún ipa pàtàkì láti mú àyípadà rere bá orílẹ̀-èdè àgbáyé. Ọ̀rọ̀ yìí ló jẹyọ nínú àtẹ̀jáde tó wá láti ọwọ́ Àjúrì Ngalele, olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ọ̀rọ̀ ètò ìgbóhùnsí afẹ́fẹ́ àti ìpolongo, pé níbi ìpàdé pẹ̀lú àwọn adarí orílẹ̀-èdè àgbáyé níbẹ̀ ni ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed ti sọ di mímọ̀ láàrin àwọn akẹgbẹ́ rẹ̀ tí wọ́n péjú pésẹ̀ síbi ìpàdé G20 tí ó wáyé ní ìlú Delhi ní orílẹ̀-èdè India ní ààrẹ Tinubu ti sọ di mímọ̀ pé ìṣọ̀kan ìwà àti ìfọwọ́sowọ́pọ̀ láti wá ojútùú sí àwọn ìṣòro bí ìpèníjà àti àwọn àṣeyọrí lápàbìkan lórílẹ̀‐èdè àgbáyé nípa ṣíṣe ọ̀nà àbáyọ àbí wíwá ọ̀nà àbáyọ sí àwọn ìpèníjà yìí ló lè mú àṣeyọrí kó dé bá ìgbésẹ̀ náà ní orílẹ̀-èdè àgbáyé. Bákan náà, àwọn kò gbọ́dọ̀ yọ ìwà àjùmọ̀ṣe sẹ́yìn nípa ìlàkalẹ̀ ètò náà. Lákòótán, ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní orílẹ̀-èdè Nàìjíríà ti ṣetán láti kópa pàtàkì nínú ètò G20 láti mú àyípadà ọ̀tun bá orílẹ̀-èdè àgbáyé, àti pé láìsí orílẹ̀-èdè Nàìjíríà, ó ṣeéṣe kí àṣeyọrí má dé bá ìgbésẹ̀ náà, èyí tí wọ́n pè ní ètò G20. Àwọn igun ẹgbẹ́ òṣèlú Labour Tí wọ́n jẹ́ ti apá Lamidi Apapa ló ti sọ ìdí pàtàkì ohun tó ṣe òkùnfà bí Peter Obi ṣe pàdánù sọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ilé ẹjọ́ tó ń gbọ́ awuyewuye lẹ́yìn ètò ìdìbò tribunal. Ilé ẹjọ́ tribunal ṣáájú ló ti da ẹjọ́ Peter Obi nù látàrí bí ẹjọ́ rẹ̀ àti àwọn ìwé ẹ̀sùn tó kọ wá kò ṣe kájú òṣùwọ̀n tó, gẹ́gẹ́ bí agbẹnusọ fún igun ti Àpápá Àbáyọ̀mí Arábàmbí ṣe sọ. Ó ní ààrẹ ẹgbẹ́ òṣèlú Labour Julius Abure àti adíje dupò ààrẹ Peter Obi ni wọ́n kùnà láti pèsè àwọn èsì ètò ìdìbò ní ilé ẹjọ́ tribunal torí wọn kò tẹ̀lé gbogbo ìlànà ilé ẹjọ́ náà, àti pé gbogbo àwọn aṣojú ẹgbẹ́ náà ní ibùdó ètò ìdìbò ló ti fi ẹsẹ̀ fẹ́ pẹ̀lú èsì ètò ìdìbò ọwọ́ wọn. Lákòótán, ó ní Peter Obi ló fi owó àti àkókò rẹ̀ ṣòfò látàrí bó ṣe gba ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn lọ lórí ètò ìdìbò sípò aláṣẹ tó ti wáyé kọjá lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹgbẹ́ àwọn alágbàtà epo petrol olómìnira ẹ̀ka ti NUPENG ló ti ra ọwọ́ ẹ̀bẹ̀ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ìgbìmọ̀ ìṣàkóso tó ń rí sí iléeṣẹ́ epo NNPCL láti jí gìrì sí àtúnṣe àwọn ibùdó ìfọpo tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ ẹ̀bẹ̀ tó wá láti ẹnu alága ẹgbẹ́ náà Olúlẹ́yẹ Ọláyẹmí lọ́jọ́ Ẹtì Friday lásìkò tó ń fi ìdáhùn sí ìbéèrè àwọn oníròyìn lẹ́yìn tó dé ipò alága náà fún ìgbà kejì. Ó ní àyípadà àti àtúnṣe àwọn ibùdó ìfọpo wọ̀nyí ló máa dẹ okùn ìnira tí àwọn ènìyàn kojú lásìkò yìí lórílẹ̀‐èdè Nàìjíríà látàrí ìgbésẹ̀ yíyọ owó ìrànwọ́ epo pẹtrol kúrò. Bákan náà ló tako ọ̀rọ̀ tí ààrẹ àná Olúṣẹ́gun Ọbásanjọ́ sọ pé àwọn ibùdó ìfọpo wọ̀nyí ni wọn kò lè ṣiṣẹ́ mọ́. Ó ní ọ̀rọ̀ òun lòun sọ síwájú wípé ó yẹ kí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti kọ́ àwọn ibùdó ìfọpo yìí kí wọ́n tó máa yọ owó ìrànwọ́ orí epo kúrò díẹ̀díẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́ sí Ọba Mohammed kẹrin ti orílẹ̀-èdè Morocco látàrí ìṣẹ̀lẹ̀ rírì earthquake tó wáyé ní ìlú rẹ̀, èyí tó ṣe okùnfà bí ọ̀pọ̀ ènìyàn ṣe bá ìṣẹ̀lẹ̀ náà lọ, tí àwọn ọ̀pọ̀ ènìyàn bákan náà sì fi ara pa níbi ìṣẹ̀lẹ̀ náà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló fi ọ̀rọ̀ náà rán agbẹnusọ rẹ̀ Ajuri Ngelale pé àdúrà àti ọ̀rọ̀ ìbánikẹ́dùn orílẹ̀-èdè náà ló wà pẹ̀lú orílẹ̀-èdè Morocco, àti pé nígbà tó lé báyìí orílẹ̀-èdè Nàìjíríà kò ní fi orílẹ̀-èdè Morocco sílẹ̀ nígbà tí wọ́n ń gbèrò láti kúrò ní ipò ìbánikẹ́dùn àti ìrora náà. Bákan náà, kí Elédùà bu òróró ìtura sójú ọgbẹ́ náà, gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe mẹ́nuba ọ̀rọ̀ ìbánikẹ́dùn yìí nínú àtẹ̀jáde náà tó fi ránṣẹ́ sí orílẹ̀-èdè Morocco. Àwọn ará ìpínlẹ̀ Gombe tó fi mọ́ àwọn ènìyàn tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ Gombe, ilé ẹ̀kọ́ gíga Gombe, ìyẹn Gombe State University, ni wọ́n ti wà ní ipò ìyàlẹ́nu báyìí látàrí ìṣẹ̀lẹ̀ kan èyí tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ Àbámẹ́ta òní, látàrí bí akẹ́kọ̀ọ́ obìnrin tó bí ọmọ tuntun ṣe sọ ọmọ tuntun náà sílẹ̀ láti ilé alájà tí àwọn akẹ́kọ̀ọ́ obìnrin gbé, hostel. Ọkùnrin ẹ̀ṣọ́ ààbò ti ilé ẹ̀kọ́ gíga náà tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ sọ di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ náà ló wáyé lówùúrọ̀ ọjọ́ Àbámẹ́ta òní, pé ojú ẹsẹ̀ ni ọmọ tuntun náà ti sọdá sí àjùlé ọ̀run, àti pé ọmọ náà ni wọ́n bí ní ìta ìgbéyàwó, wedlock. Ó ní òkú ọmọ náà ló ti gbé kúrò lọ síbi tó yẹ nígbà tí ìgbìmọ̀ ilé ẹ̀kọ́ gíga ifásitì Gombe GSU ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí láti fi ojú àwọn aṣebi hàn nípa ti ìṣẹ̀lẹ̀ náà.
Ìròyìn ilẹ̀ òkèrè. Ààrẹ ológun tuntun lórílẹ̀‐èdè Gabon, Brice Clotaire Oligui Nguema ló ti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn ìgbìmọ̀ tó ń rí sí owó níná nínú ìṣèjọba orílẹ̀‐èdè Gabon láti jíròrò bí wọ́n ṣe fẹ́ dóòlà ẹ̀mí ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè náà. Níbi ìpàdé náà ló ti jábọ̀ fún ààrẹ tuntun náà pé ipò tí owó níná orílẹ̀-èdè náà dé lásìkò yìí ló jẹ́ ipò tó lágbára lọ́wọ́ yìí, ṣùgbọ́n àpẹẹrẹ ohun rere ló ti wà ní ìkàlẹ̀ fún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Gabon, àti pé lábẹ́ ìṣèjọba àná ní owó tó tó mílíọ̀nù 500 dọ́là ló wà lọ́rùn orílẹ̀-èdè náà pẹ̀lú ilé ìfowópamọ́ ilẹ̀ Amẹ́ríkà, ṣùgbọ́n owó tó tó mílíọ̀nù 160 dọ́là ni wọ́n ti fi rọ́ àwọn àkànṣe iṣẹ́ kọ̀ọ̀kan tí ó wáyé lórílẹ̀‐èdè náà. Ìṣèjọba junta ni wọ́n ṣe ìlérí láti gbáradì fún ètò ìṣúná òfin ọdún 2024, bákan náà láti dóòlà ẹ̀mí ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè Gabon, bákan náà láti mú ìrọ̀rùn bá gbogbo àwọn ọmọ orílẹ̀‐èdè Gabon nípa ti ṣíṣe àwọn ohun tó yẹ kí wọ́n ṣe fún wọn ní orílẹ̀‐èdè Gabon. Lákòótán, wọ́n sọ ọ́ di mímọ̀ wípé àfojúsùn àwọn ní ètò ìbádòwòpọ̀, ìpèsè iṣẹ́ àti àwọn ohun tó dàbí ètò ìfarajìn fún ìṣèjọba náà lórílẹ̀‐èdè Gabon. Lákòótán, ìròyìn eré ìdárayá. Ìfẹsẹ̀wọnsẹ̀ kò mẹ́sẹ̀ yọ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Morocco àti orílẹ̀-èdè Liberia ni wọ́n ti sún síwájú látàrí ìṣẹ̀lẹ̀ ilẹ̀ rírì earthquake èyí tó wáyé ní orílẹ̀-èdè Morocco, èyí tó ti gba ẹ̀mí lẹ́nu ènìyàn tó tó 1,000. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní alẹ́ ọjọ́ Ẹtì Friday àná, níbi tí ọ̀pọ̀ ènìyàn ti fi ara pa. Bákan náà, ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin orílẹ̀-èdè Morocco àti orílẹ̀-èdè Liberia ni yóò máa wáyé lónìí tẹ́lẹ̀ ọjọ́ Àbámẹ́ta ní ìlú Agadir, ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ ilẹ̀ rírì yìí ló jẹ́ kí wọ́n gbé igi dínà ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Ìgbésẹ̀ sísún ìfẹsẹ̀wọnsẹ̀ náà sí iwájú ló jẹyọ nínú àtẹ̀jáde tí àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Morocco fi léde nípasẹ̀ ẹ̀rọ ayélujára wọn, níbàámu àtìlẹ́yìn àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀, ìyẹn CAF. Àjọ CAF ló ti fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́ sí àwọn mọ̀lẹ́bí àwọn tó fi ara pa níbi ìṣẹ̀lẹ̀ náà ní orílẹ̀-èdè Morocco. Omi gbóná kì í pẹ́ lẹ́nu bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ló ti ṣe ìlérí kíkópa pàtàkì níbi ètò G20 ní orílẹ̀-èdè àgbáyé. Àwọn igun ẹgbẹ́ òṣèlú Labour ti Àpápá Lámìdí ni wọ́n ti sọ ohun tó ṣe okùnfà bí Peter Obi ṣe fi ìdí rẹmi sí sọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Àgbáríjọ àwọn alágbàtà epo pẹtrol lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti rawọ́ ẹ̀bẹ̀ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti wá àtúnṣe sí àwọn ibùdó ìfọpo tó ti dẹnu kọlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà, àwọn ará ìpínlẹ̀ Gombe tó fi mọ́ àwọn akẹ́kọ̀ọ́ ní ilé ẹ̀kọ́ gíga ìpínlẹ̀ náà ni wọ́n ti wà ní ipò ìyàlẹ́nu báyìí látàrí bí akẹ́kọ̀ọ́ obìnrin kan ṣe sọ ọmọ rẹ̀ tuntun láti ilé alájà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́ sí àwọn ará orílẹ̀-èdè Morocco látàrí ìṣẹ̀lẹ̀ rírì èyí tí ó wáyé lórílẹ̀-èdè náà. Ìròyìn ilẹ̀ òkèrè. Ààrẹ orílẹ̀-èdè Gabon ló ti sọ di mímọ̀ pẹ̀lú àjọṣepọ̀ àwọn ìgbìmọ̀ kan láti dóòlà ẹ̀mí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè náà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Morocco àti ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Liberia ni wọ́n ti sún síwájú látàrí ìṣẹ̀lẹ̀ ilẹ̀ rírì tó wáyé lórílẹ̀-èdè náà.
Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lápàbẹ̀. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan tí a bá múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá. Àsìkò ìsinmi òpin ọ̀sẹ̀, ire o, ire kàbìtì.